Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. À ń tẹ̀síwájú, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti darapọ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa o, ẹni tí ó ní nǹkan òun là ń jẹ́ ó ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí bí ẹnikẹ́ni ti lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ. Lóòótọ́ lóòótọ́ ni, kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ. Ohun tí a fẹ́ ṣe ìjíròrò lé lónìí, ó ní ṣe pẹ̀lú bí àwọn obìnrin bí wọ́n ṣe lè ṣe àmójútó ilé àti iṣẹ́ àti àwọn iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe láì ní fi ààyè gba kí ìkan kó pa èkejì lára. Ó ní a ṣe pé àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ìyàwó nínú ilé, wọ́n sì jẹ́ ìyá ọmọ, wọ́n jẹ́ òṣìṣẹ́ bákan náà, wọ́n sì tún jẹ́ ẹni tí wọ́n ń lo àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún wọn láti ṣe àgbékalẹ̀ iṣẹ́ ọwọ́ tí wọn ò sì fi ààyè gba ìkankan láàyè kí ìkan kó pa ìkejì wọn lára. Àlejò wa fún tòní, àwọn ni orúkọ wọn jẹ́ Ìyáàfin Tolúlọpẹ́ Àlàó. Wọ́n jẹ́ igbákejì adarí olùkọ́ ní ilé ẹ̀kọ́. Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lónìí. Inú wa dùn pé ẹ fi àyè sílẹ̀ fún wa láti darapọ̀ pẹ̀lú wa. Gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú àkòrí tí a pè ní iṣẹ́ ìjọba, iṣẹ́ ọwọ́ àti ìtọ́jú ilé. Ṣé ìkan kò dí èkejì lọ́wọ́? Iṣẹ́ ìjọba, iṣẹ́ ọwọ́ àti ìtọ́jú ilé, pàápàá fún àwọn obìnrin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin náà wà nínú ìlànà yìí, ṣé ìkan kò dí èkejì lọ́wọ́? Ẹ̀yin gẹ́gẹ́ bí ìyàwó, ìyá àti ẹni tó jẹ́ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ tó ń bójútó ìgbé ayé àwọn ọmọ, tó jẹ́ àwọn ọmọ tí wọ́n kó sí àkàtà yín àti àwọn ọmọ tiyín náà nínú ẹbí yín, ṣé báwo lẹ ṣe ń gbé egún tí ìkan kò dí èkejì lọ́wọ́, àlejò wa?
Ẹ ṣé púpọ̀ sà. Gẹ́gẹ́ bí bàbá wa Peter Obi, ó kọ orin kan, ó ní kò ní láti jẹ́ ọmọkùnrin. Ṣùgbọ́n tí a ò bá ní purọ́, kò easy láti jẹ́ ọmọkùnrin. Nítorí pé ní ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò rọrùn fún ọkùnrin nìkan láti gbé ètò ìṣúná ìdílé. Tí a ò bá ní purọ́, ohun kan ṣoṣo ló yẹ kí obìnrin máa ṣe nílé, òun ni kí ó máa bójútó ìtọ́jú àwọn ọmọ àti ìtọ́jú ilé àti ti ọkọ. Ṣùgbọ́n bí orílẹ̀-èdè wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí pé kò ní rọrùn fún ọkùnrin nìkan láti bá ètò ìṣúná ìdílé gbé. Nítorí náà, pẹ̀lú ìpinnu ara ẹni àti ohun tí òyìnbó pè ní discipline, ìfara ẹni rúbọ, ó ṣeé ṣe láti kó ètò ìtọ́jú ilé, iṣẹ́ ọwọ́ àti iṣẹ́ ìjọba papọ̀. Ṣùgbọ́n ẹni tí ó ṣe é, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kì í ṣe ọ̀lẹ, ẹni tí ó sì ní ètò.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tí n bá gbọ́ yín yé, a jẹ́ wípé ẹ fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún baálé ilé òní ẹ̀yin fi ń ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àmọ́ tó bá ní ká sọ ojú abẹ níkòó gan, àlejò wa, nínú wípé ẹ fẹ́ pa owó wọlé àti wípé ó jẹ́ nǹkan tí ẹ ní ìtara, tẹ ní ìfẹ́ láti máa ṣe, tẹ ní ìfẹ́ sí, àti wípé ó tún jẹ́ ọ̀nà mìíràn láti rí wípé ẹ tún ní ìdúró lórí ọ̀rọ̀ ti ètò ìṣúná. Àlejò wa, èwo gan-an ló dìídì ń tì yín láti máa ṣe iṣẹ́ ìjọba mọ́ iṣẹ́ ọwọ́ àti ètò ẹbí eléyìí tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí?
Kó tilẹ̀ tó di pé mo gba iṣẹ́ ìjọba, mo ti ń ṣiṣẹ́ ọwọ́. Mi ò lè sọ ní pàtó pé ibi tí mo ti kọ́ nìyí, ṣùgbọ́n mo kọ́ láti ọ̀dọ̀ ìyá mi. Nígbà tí mo wà ní èwe, mo máa ń ta àwọn ọjà pẹ́pẹ̀pẹ́ fún ara mi, bíi kí n ta ẹyin sísè, omi tí wọ́n ń dì sínú ọ̀rá. Mo máa ń bá ìyá mi gbé àkàrà lọ tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń ṣe é. Nígbà tí mo wá jáde ilé ìwé gíga, mo wá wò pé mi ò lè dá jókòó lásán. Mo wá wá owó kékeré, mo bẹ̀rẹ̀ sí ta àtẹ níwájú ilé. Ṣùgbọ́n ìyá mi, iṣẹ́ alága ìdúró mo bá lọ́wọ́ wọn. Tí wọ́n bá ti ń lọ, màá gbé igbá tẹ̀lé wọn, màá tẹ̀lé wọn. Ṣùgbọ́n ní 2002, nígbà tí mo ṣetán ní College of Education, St. Andrews College of Education, ọ̀rẹ́ mi kan wá sọ pé òun fẹ́ ṣe ìgbéyàwó, ṣùgbọ́n òun ò lówó alága. Mi ò mọ̀ pé mo lè ṣe é, ṣùgbọ́n mo máa ń gbégbá tẹ̀lé ìyá mi. Mo kàn wá sọ pé kó jẹ́ kí n try ẹ̀ pé mo mà lè bá a ṣe. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ alága ìdúró, alága ìjókòó.
Ẹ ṣeun àlejò wa, inú wa dùn fún àlàyé yín. Bí ẹ ti ṣe wá ń wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí, lóòótọ́ lẹ sọ pé ètò ọrọ̀ ajé kò ní lè jẹ́ kí èèyàn káwọ́ gbéra kó kàn máa wò ṣá.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bó tilẹ̀ jẹ́ pé ìbá dáa tó bá jẹ́ pé nǹkan ṣẹnure tí àwọn baálé ilé tó jẹ́ pé wọ́n lè dá gbogbo bùkátà ọ̀hún gbé, kí àwọn obìnrin ó kàn bójútó ìtọ́jú ilé, ìtọ́jú ọmọ, ìtọ́jú ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nínú àwọn ìrírí yín, ṣé ẹ lérò pé ọ̀nà mìíràn wà tí a lè gbé gbà tó fi jẹ́ pé àwọn iṣẹ́ wọ̀nyí kò ní díra wọn lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ nígbàgbọ́ pé ó ń díra wọn lọ́wọ́?
Kò díra wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Torí tá a bá wo iṣẹ́ ọwọ́, ó bọ́ sí àwọn iṣẹ́ tí a máa ń ṣe ní òpin ọ̀sẹ̀. Ní iṣẹ́ olùkọ́ láti ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe, iṣẹ́ event planner, cake decoration, engagement àsè, iṣẹ́ àárín òpin ọ̀sẹ̀ ni. Nígbà tí a máa ti fiṣẹ́ sílẹ̀, kò fi bẹ́ẹ̀ díra lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ ilé kò sígbà tí a kì í ṣe é. So a nílò kí ọkọ àti aya kán gbọ́ ara wọn yé, kí iṣẹ́ ilé àti iṣẹ́ ọwọ́ àti iṣẹ́ ìjọba kó lè ṣeé ṣe papọ̀. Tí ò bá sí ìgbọ́ra ẹni yé láàárín ìdílé, á para lára.
Ó dára, ẹ ṣeun ṣeun àlejò wa. Àwa náà mọ̀ pé pàtàkì ni àkókò jẹ́, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ iṣẹ́ tí à ń sọ yìí. Ìwọ ni iṣẹ́ olùkọ́ ni o, ìwọ ni iṣẹ́ ọwọ́ ni o, àti ìtọ́jú ẹbí, mẹ́tẹ̀ẹ̀ta pátápátá náà ni ó máa, mẹ́tẹ̀ẹ̀ta wọn náà ni ó máa ń gba àkókò. Àmọ́ àlejò wa, ṣé ó nígbà kan tí ẹ ti ní bóyá ẹ gba iṣẹ́ ọwọ́ tó pa owó wọlé gan, tẹ́ ẹ fi gbogbo ara ṣe, tó dẹ̀ gba àkókò lọ́wọ́ yín, àmọ́ lẹ́yìn òrẹyìn tí èrè ẹ̀ tó ṣe jaburata, àmọ́ tí ó fẹ́ fì sí apá ti ìtọ́jú ilé, bóyá àwọn ọmọ ò ẹ̀ ráyè bójútó àwọn ọmọ ò, àbí àwọn iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe nínú ilé ẹ̀ ráyè ṣe wọ́n? Tírú nǹkan báyìí bá ti wá wáyé tó ti ṣẹlẹ̀ sí yín rí, àlejò wa, owó jaburata àti àwọn èrè tẹ́ ẹ rí yẹn, ṣé ẹ lè kà á sí àṣeyọrí?
Gẹ́gẹ́ bí ohun tí mo ti sọ ṣáájú, mo ní ètò iṣẹ́ tí èèyàn bá ń ṣe àti kójú òṣùwọ̀n nínú iṣẹ́ ilé, ó nílò ìgbọ́ra ẹni yé láàárín ọkọ àti aya. Ní àìmọye ìgbà tí wọ́n lọ fún iṣẹ́ ní òpin ọ̀sẹ̀, A rí pé ìgbà mìíràn àwọn ọmọ máa nílò àbójútó òbí. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń jẹ́ kí ọkọ mi fi ara jìn láti dúró sí nígbà tí èmi bá lọ sí ibi iṣẹ́. Ó sì ní àwọn ipa tí Ọlọ́run ran èmi náà lọ́wọ́ láti kó gẹ́gẹ́ bí aya. Bó tiẹ̀ jẹ́ pé ọkọ mi jẹ́ ẹni tí ó fẹ́ràn láti ṣe ojúṣe rẹ̀ nínú ilé. Ṣùgbọ́n kò sí bó ṣe náà, ìwọ ọ̀tún bó òsì, òun ni ọwọ́ fi ń mọ́. Okay sir.
Ẹ ṣeun àlejò wa, inú wa dùn fún àwọn àlàyé yín. Ìbéèrè tí ó wá sọ́kàn mi ni wípé gẹ́gẹ́ bí ìyàwó àti ìyá àwọn ọmọ tó sì tún jẹ́ òṣìṣẹ́ bóyá ní ilé iṣẹ́ ìjọba àbí ní àwọn ilé iṣẹ́ aládàáni tó sì tún ní àwọn iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe, tí ojúṣe ìtọ́jú ilé, ìtọ́jú ọmọ àti ti ọkọ tó sì di gbòógì tó jẹ́ túláàsì laṣọ ìbora. Ẹ dákun, ṣé eléyìí ò ní mú ìpalára bá ìlera wọn? Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì ni tó ní ṣe pẹ̀lú ojúṣe wọn sí àwọn ọkọ wọn nísàn-án. Ṣé kò lè mú ìdíwọ́ wá? Àti pé kí ni yóò jẹ́ ìmọ̀ràn yín fún irú àwọn tó bá ti ń dojú kọ irú àwọn ìṣòro nínú ojúṣe yìí? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn, àlejò wa?
Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní mò ń wówó lọ, mo pàdé iyì lọ́nà.
Mm, mm, mm.
Ìbá sàn kéèyàn kúkú mú ìmọ̀ wá. Ohun tí mo fẹ́ mú jáde nínú kì í ṣe gbogbo iṣẹ́ la gbúdọ̀ ṣe. Àwọn kan tí ń ṣiṣẹ́ yẹn ṣáájú káwa ó tó wà. Wọn ò sì lè parí ẹ̀, àwa náà ò sì lè parí ẹ̀. So tá a bá ti ń ṣiṣẹ́, ìyá òyìnbó àwọn economists wọ́n pe nǹkan ní scale of preference. Ohun tó kọ́kọ́ ṣáájú ni ìlera wa. Ẹ̀mí tó wà ló ń ṣiṣẹ́. Nítorí náà tí a bá ti ń ṣiṣẹ́, a gbúdọ̀ wá àyè fún ìsinmi. Fún àpẹẹrẹ, iṣẹ́ olùkọ́ tí mò ń ṣe, ọjọ́ Monday sí Friday mi, ó pẹ́ jù aago 2 a ti kúrò ní ibi iṣẹ́. Láàárín aago 2 sí àṣálẹ́ yẹn, ó yẹ kémi náà wá àsìkò láti sinmi. Ọjọ́ Friday títí dijọ́ Sátidé tó jẹ́ iṣẹ́ ti ọwọ́ yẹn, kì í ṣe gbogbo ìgbà náà la máa fi ṣiṣẹ́. Ó yẹ ká máa, kì í ṣe gbogbo ojoojúmọ́ sì dẹ̀dẹ̀ lèèyàn ń ṣiṣẹ́, kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń gbà ní gbogbo ìgbà. A gbúdọ̀ kọ́kọ́ bójútó ìlera wa kó tó di pé a wá ń wo iye tí iṣẹ́ máa fún wa. Ìyẹn ní àkọ́kọ́. Then nípa ti ìdílé, tí a bá wo scale of preference wa, ọkọ ló kọ́kọ́ ṣáájú iṣẹ́ wa o. Tá a bá ti mú ọkọ, à á mú ọmọ. Tí iṣẹ́ wa bá ti pa ìdílé wa lára, á dára ká fi iṣẹ́ yẹn sílẹ̀. Torí pé ìgbà kan wà tá ò ní lè ṣe iṣẹ́ mọ́, ṣùgbọ́n tí ọkọ àti ọmọ á wà sílẹ̀. Ìhà tí a bá kọ sí wọn nígbà tí a ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ náà ni yóò jẹ́ ìhà tí àwọn náà ó kọ sí wa nígbà tí kò bá sí àkókò fún wa láti ṣiṣẹ́ mọ́, tí ò sí agbára fún wa láti ṣiṣẹ́ mọ́. Ẹ ṣé sà.
Gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ ìjọba tó tún wá jẹ́ oníṣẹ́ ọwọ́, àlejò wa, mo mọ̀ wípé àwọn olùkọ́ wọ́n máa ń ní àwọn eléyìí tán máa ń pè ní lesson note, eléyìí tán máa ń kọ, pàápàá jùlọ eléyìí tí wọ́n máa fi ń pèsè iṣẹ́ odidi ọ̀sẹ̀ kan sílẹ̀, lesson plan tó máa ń ṣe ní tó jẹ́ pé nǹkan bí ìgbà tí òpin ọ̀sẹ̀ bá ti dé náà ni wọ́n máa ń jókòó tì láti ṣe. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan àti fún àǹfààní àwọn tí ń gbọ́ wa nílé tán jẹ́ oníṣẹ́ ìjọba àbí tán jẹ́ olùkọ́, bó o lẹ ṣe máa ṣe tí iṣẹ́ ọwọ́ yín àti eléyìí tó jẹ́ ìtọ́jú ẹbí tí ò fi ní máa pa iṣẹ́ ìjọba tẹ́ ń ṣe lára?
Iṣẹ́ ìwé àkọsílẹ̀ fún àwọn olùkọ́ tí wọ́n pè ní lesson plan, kì í ṣe òpin ọ̀sẹ̀ la gbúdọ̀ kọ́. A gbúdọ̀ kọ́ Ọjọ́ kan ṣáájú ọjọ́ tá a máa kọ́ ni. Nítorí náà, bóyá mo ní iṣẹ́ ní Monday, mo gbúdọ̀ ti kọ́ látijọ́, mo gbúdọ̀ submit ẹ̀ láàárọ̀ Friday sí school nígbà tí mo jẹ́ olùkọ́. Mo bí ó tilẹ̀ jẹ́ pé mo ti di igbákejì báyìí ní ọ́fíìsì, ṣùgbọ́n a gbúdọ̀ ti kọ́ ní ọjọ́ Friday yẹn. À á submit ẹ̀ ká tó kúrò ní ilé ìwé ní ọjọ́ yẹn fún àwọn ọ̀gá ilé ìwé láti lè bọwọ́ lù. Nítorí náà, irú ìgbà tí mo sì jẹ́ olùkọ́, mo máa ń rí pé mo kọ ìwé yẹn kí n tó kúrò ní ilé ìwé ní ọjọ́ yẹn, torí pé tí n bá ti kúrò ní ilé ìwé, iṣẹ́ ilé ló kù tí mo fẹ́ bójútó nílé. Nítorí náà, kí n tó kúrò ní ilé ìwé, màá dúró ní ìṣẹ́jú mélòó kan, màá kọ ìwé yẹn kí n tó lọ, màá submit ẹ̀ kí n tó lọ, màá kọ tó bá dọjọ́ àárọ̀ ọjọ́ kejì, màá submit ẹ̀ fún ẹni tí yóò bu ọwọ́ lù ú. Nítorí náà, kò sí ìdí tó fi yẹ kó pa ara wọn lára, torí pé iṣẹ́ ilé tí ẹ bá ti délé, ẹ ó ṣe, tẹ bá sì tún ti kúrò nílé, ẹ ó tún gbàgbé nípa iṣẹ́ ilé. Ibi tẹ bá ṣe dé, ẹ ó tún fi sílẹ̀ dìgbà tẹ ó tún padà dé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kò sí bí a ó ti ṣe sọ o, kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ gẹ́gẹ́ bí òwe Yorùbá. Ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ìjọba tí ẹ sì ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni ọjọ́ ọ̀la, mímọ ọjọ́ ọ̀la àwọn ọmọ tó jẹ́ èyí tí wọ́n fi sí ìkáwọ́ àwọn olùkọ́, ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Bákan náà ni ọjọ́ ọ̀la àwọn ọmọ ti ẹni náà fúnra rẹ̀, ìyẹn náà tún dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè yìí. N tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni pé ṣé ìkan ò ní dí kan lọ́wọ́? Níbi tí ẹ sọ̀rọ̀ dé lẹ́ẹ̀kan, ẹni tí a bá ń wá owó lọ tí a pàdé iyì lọ́nà, wọ́n ní ó yẹ ká padà sílé ni, torí bá a bá rówó ọ̀hún tán, iyì náà láì ra o. Àwọn ọjọ́ ọ̀la ti ọmọ àti iṣẹ́ tí ènìyàn ń ṣe bí onítọ̀hún ò tiẹ̀ jẹ́ olùkọ́, àti ní àkókò láti gba ojúmọ́ iṣẹ́ ọ̀hún àti láti lè ṣe ìlànà ti iṣẹ́ ọwọ́ tonítọ̀hún, ṣé ẹ lérò pé kò ní í ṣe ìdíwọ́? Torí gbogbo wa ò ní kọjá wákàtí 24, a ní kọjá wákàtí 24. Nínú rẹ̀ la ó sì fi bí 8 nínú rẹ̀ la ó fi nara, la ó fi sùn nílé láti lè rẹra. Ṣé ẹ lérò pé a ó lè gbégún láàárín àwọn iṣẹ́ méjèèjì yìí?
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ olùkọ́, a mọ̀ pé àárọ̀ ni à ń ṣe é.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọwọ́ nígbà mìíràn, fún àpẹẹrẹ bí àsè, ó máa ń gba òru lọ́wọ́ ènìyàn. Kéèkì nígbà mìíràn máa ń gba òru lọ́wọ́ ènìyàn. Ibí yìí la ti nílò kí a fi ọwọ́ ẹlòmíràn kún ọwọ́ wa. Iṣẹ́ àsè, ẹnìkan ò lè dá ṣe. A ní àwọn ọmọ tí à ń kó jáde. Iṣẹ́ decoration, ẹnìkan ò lè dá ṣe. A ní àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ tí à ń kó jáde. A ní àwọn mìíràn tá tiẹ̀ ń sanwó fún láti bá wa ṣe. Nítorí náà, téèyàn kan bá ní òun fẹ́ kó gbogbo ẹ̀ sáyà, a rí i pé á bá ìlera rẹ̀ wí, irú ẹni bẹ́ẹ̀ ò ní pẹ́ kú. So ibí yìí la ti nílò àwọn ọwọ́ mìíràn. Bíbẹ̀ Yorùbá ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. So láti ṣe àṣeyọrí, a nílò kí àwọn mìíràn ó darapọ̀ mọ́ wa láti fi ọwọ́ kún ọwọ́ fún wa láti lè ṣe iṣẹ́ yẹn. Ìyẹn ni ẹ̀wá ni ẹ̀mí èèyàn á fi gùn. Ìkejì ni á fi lè bójútó ilé. Fún àpẹẹrẹ, ìgbà kan wà, mo ṣẹ̀ bí ọmọ, ọmọ mi ò tí ì pé 40 days. Mo dẹ̀ ní iṣẹ́ àsè. Lótìtọ́, àwọn yẹn fọ́kàn rí mi níbẹ̀. Mo yọjú síbẹ̀ ní tòótọ́ pẹ̀lú ọmọ, ṣùgbọ́n mi ò dúró. Àwọn ọmọọṣẹ́ mi ló bá mi ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n mo rí pé mò ń yọjú lóòrèkóòrè láti bójútó wọn, kó má di pé wọ́n ba iṣẹ́ olúwa rẹ̀ jẹ́. So eléyìí nílò ìrànlọ́wọ́ ẹlòmíràn láti ṣe nígbà tó ṣe pé iṣẹ́ yẹn lágbára jù fún wa láti máa ṣe. Ẹ ṣé, atọ́kùn.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Àlejò wa, tí ẹ bá rí i pé nǹkan fẹ́ máa pa nǹkan lára, bóyá Ìtọ́jú ilé ò lọ déédé lálámọ̀rí iṣẹ́ ọwọ́ tẹ ní lópin ọ̀sẹ̀, tàbí ká kú sọ wípé iṣẹ́ tí ìjọba lè tẹ́ ń ṣe ló fẹ́ máa ṣe ìdíwọ́ sí ìtọ́jú ilé tí wọn ò fẹ́ fàyè gba ara wọn. Àlejò wa, ǹjẹ́ ẹ lè gbà tí ó bá jẹ́ pé àwọn ará ilé ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí àbẹ́yìn fúnra yín, ọ̀nà wo lẹ máa gbé gbà? Ṣé ẹ lè gbà kí ọmọ kan wá máa gbé ọ̀dọ̀ yín kó máa bá yín mójútó àwọn ọmọ?
Lọ́wọ́lọ́wọ́, kò sí ọmọ tó ń gbé ọ̀dọ̀, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọmọ bá ti ń gbé ọ̀dọ̀ yín, àwọn ọmọ mìíràn gan á tún pa yín lára. Ṣùgbọ́n àwọn ibi tó kù sí bíi pé kí n kọ́ àwọn ọmọ mi nílé, mo gba olùkọ́ fún wọn tí ó ń bá mi bójútó ibẹ̀ yẹn. Ní ti iṣẹ́ ilé, a lè parí ẹ̀ o. À á ṣe ìwọ̀nba tọ́lọ́run bá ràn wá lọ́wọ́ láti ṣe. Tá a bá dẹ̀ ti ṣe, à á ṣáà rí pé ó bójú mu bó ti yẹ kó bí ò tiẹ̀ rí tó perfect tán pátápátá, à á tiraka láti ṣe ìwọ̀nba. Ṣùgbọ́n tí èèyàn bá ní ọmọ tó ṣe é gbẹ́kẹ̀lé, èèyàn lè gba ọmọ tira o. Ṣùgbọ́n bí ayé ṣe rí lónìí, ó pè fún àkíyèsí tó lágbára. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín ẹ̀ pọ̀, àmín ẹ̀ pọ̀. Ẹ̀yin, inú wa dùn fún àlàyé yín o. Mo sì mọ̀ pé àwọn aráalé náà wọ́n ń fa kòmóòkun nínú àwọn àlàyé ọ̀hún láti mọ eléyìí tí yóò gbà tí ó pè fún àtúnṣe àbí ohun tí wọ́n ó gùn lé láti ṣe ìtẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo abala kan èyí tó ní ṣe pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn ọmọ tí wọ́n wà ní sáà ọludé lẹ́nu ètò ẹ̀kọ́, tó sì dàbí ẹni pé gbogbo òbí òun ló ń gbáradì lórí ọ̀rọ̀ bí wọ́n ó ti wọlé. Àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ àtàwọn tí wọ́n ń pààrọ̀ aṣọ ilé ẹ̀kọ́ wọn àti ìwé tí wọ́n ó rà, ìnáwó lọ lóríṣiríṣi. Ṣé ẹ lérò pé torí àwọn akitiyan bí a ó ti ṣe àwọn ojúṣe wa wọ̀nyí, ṣé ẹ lérò pé ó di dandan kí obìnrin kó wá kún iṣẹ́ rẹ̀? Ìyẹn ẹni tó ti ní iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí bóyá òṣìṣẹ́ ìjọba ni àbí tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́, ṣé ó di dandan kó wá kún iṣẹ́ rẹ̀ àbí báwo lẹ ṣe rí sí? Torí gbogbo nǹkan ló gbẹ́nu sókè báyìí.
Ah, ẹ ṣé atọ́kùn. Tí a bá wo bí orílẹ̀-èdè wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ọkọ àtìyàwó tó bá dúró lórí iṣẹ́ ìjọba nìkan tàbí iṣẹ́ àwọn aládàáni nìkan, à á rí i pé wọn ò ní lè tọ́ ọmọ wọn bó ṣe wù kán tọ́ wọn. Àwọn ọmọ yẹn ò ní lè lọ sí ilé ìwé tó wù wọ́n kí àwọn ọmọ lọ. Àwọn ọmọ yẹn ò ní lè jẹun bó ṣe wù wọ́n. Àwọn ọmọ yẹn ò ní lè wọṣọ bó ṣe wù wọ́n kí wọ́n wọṣọ. Nítorí náà, màá gba àwọn níyànjú gẹ́gẹ́ bí àwa òbí pé ẹ má jẹ́ ká dúró iṣẹ́ ìjọba nìkan. Àwa náà, Ọlọ́run fún wa ní ọpọlọ láti ṣe àwọn iṣẹ́ kan. Tá a bá tiẹ̀ wá wo ẹ̀rọ ayélujára lónìí, bẹ́ẹ̀ fẹ́ ṣe kéèkì, ẹ̀ nílò láti lọ kọ́ṣẹ́ kan lọ títí, ẹ̀ rí kọ́ lórí ẹ̀. Even àwọn hairdresser, ẹ̀ rí lórí ibẹ̀ bó ṣe ń ṣe é. Iṣẹ́ aránṣọ, àìrí àwọn tó ń kọ́ wọn lórí ibẹ̀. Ẹ jẹ́ ká wá kún iṣẹ́ wa kí ó lè rọ̀ wá lọ́rùn láti ṣe ohun gbogbo tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìdílé àti láti lè jẹ́ aya rere àti ìyá rere nínú ilé. Ọlọ́run á ràn wá lọ́wọ́ sà.
Ẹ̀yin, ẹ má bínú pé mo ó padà sí ìbéèrè kan tí mo kọ́kọ́ béèrè tí ó ní apá kejì. Ìyẹn ní èyí tó ní ṣe pẹ̀lú àwọn baálé. Nígbà tí ó bá dàbí ẹni pé ìlàkàkà ìyàwó àti ìyá àwọn ọmọ ó fẹ́ máa mú ìfàsẹ́yìn bá ìbáṣepọ̀ láàárín ọkọ àti aya. Lálámọ̀rí pé làálàá á jẹ á mu kó mọ́ yẹ̀ẹ́lẹ̀ eléyìí tí ìyá ọmọ àti ìyàwó tí wọ́n ń ṣe, pàápàá lórí bí ọrọ̀ ajé bó ti ṣe dá gẹ́gẹ́ yìí. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó jẹ́ baálé nírú sáà tí nǹkan bá rí bí eléyìí?
Fún àwọn ọkọ wa náà, àwa náà kí tó ti àwọn ọkọ wa náà gẹ́gẹ́ bí aya, ojúṣe wa sí ọkọ wa, àwa náà ò gbúdọ̀ bá tì. Ṣùgbọ́n tó bá wá kù díẹ̀ káàtó fún àwọn ọkọ wa, kí àwọn náà ó bá wa faradà. Torí pé oko kan la jọ ń ro, ibì kan la jọ ń roko sí kí ìgbé ayé àwa méjèèjì kó bá lè dáa. Ṣùgbọ́n ìyẹn ò wá fún wa gẹ́gẹ́ bí obìnrin láǹfààní láti sọ pé ojúṣe wa gẹ́gẹ́ bí aya, a ò ṣe é sí àwọn ọkọ wa.
Ẹ ṣeun púpọ̀ Àlejò wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó dáa, nígbà tọkọ bá wá rí i pé ìyàwó òun o, òun fẹ́ kí ó mójútó àwọn ọmọ, òun fẹ́ kí ó fi ara balẹ̀ tọ́jú àwọn ọmọ. Látàrí yẹn tó wá ní kí ìyàwó òun kó má ṣiṣẹ́ kankan o, kó kàn máa wà nílé táwọn olóyìnbó ń pè ní housewife. Àlejò wa, ṣé irú ẹ̀yin báyìí, ṣé ẹ lè gbà kọ́kùnrin kan sọ fún yín pé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ kàn tọ́jú àwọn ọmọ, pé gbogbo nǹkan tí òun bá máa tẹ́ bá máa nílò, ìwọ lówó, ìwọ lóúnjẹ, ìwọ láṣọ, gbogbo ẹ̀ pátá ló máa pèsè, kẹ́yìn ṣá máa ṣiṣẹ́ kankan, kẹ́ ṣá máa bójútó àwọn ọmọ? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ lè fara gbà á láti ṣe bẹ́ẹ̀ yẹn, àbí ṣé ẹ lè gba àwọn ará ilé nímọ̀ràn pé tọkọ wọn bá sọ ọ̀kan báyìí fún wọn o, kí wọ́n fara mọ́?
Èmi fúnra ara mi nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo jẹ́ ẹnìkan tó ní akitiyan láti kékeré. Mi ò kàn lè dédé jókòó sójú kan. Tí ọkọ kan bá wá sọ pé kí n má ṣiṣẹ́, kí n jókòó gẹ́gẹ́ bí full housewife, a máa ní agreement kan.
Àdéhùn máa wọ̀.
Ní bẹ́ẹ̀ ni. A ṣe tán ohun tó yẹ kí mo rò pé ó yẹ kí n máa rí lóṣooṣù. Tó bá lágbára láti máa fún mi, tí ó sì lè ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, máa jókòó. Ṣùgbọ́n kì í ṣe àdéhùn orí ahọ́n o. Ṣùgbọ́n ìyànjú mi gan fún gbogbo obìnrin ni pé ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọkọ yẹn bá tiẹ̀ jẹ́ olóòótọ́ sí àdéhùn yẹn, a ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ọkọ yẹn lè, nǹkan kan lè ṣẹlẹ̀ kó ohun tó ń ní kó má ní mọ́, tàbí kí ikú tiẹ̀ mú lọ láì rò tẹ́lẹ̀. So ó ṣeé ṣe kí àwọn nǹkan kan fa kí ọkọ yẹn má lè ṣe ohun gbogbo tó ń ṣe mọ́. A rí i pé ìyàwó tó bá wá jókòó tí ò ṣiṣẹ́, á wá ní wàhálà ìdojúkọ tó pọ̀. Wàhálà yẹn gan lè jẹ́ kóun gan tún tètè kú. So àmọ̀ràn mi pé ni pé ó dára káwa méjèèjì ó jọ ṣiṣẹ́ torí ọ̀la. Ẹ ṣé sà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Inú wa dùn gidi gan ni. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àmọ́ lórí wa, àlejò wa.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Aya Àlàó Olúlọpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé tí a bá tún pè yín ní ọjọ́ mìíràn, ẹ má bínú, ṣé ẹ ó tún wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire?
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ṣeun.
Màá tayọ̀tayọ̀ darapọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́, àmọ́ lórí àlejò.
Àmọ́ lóore o. Ẹ bá wa kí gbogbo ilé o. Ó dàbọ̀.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Yes sir. Ó dàbọ̀, a dúpẹ́ o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n ṣeré
Wọ́n ṣeré òṣùpá, ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ wá kí wa.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ọ̀dà náà wọ́n bá wa ń bí báyìí. Bó o ní ọkọ mi Àkànjí, sọ dáadáa ńlẹ̀ kó ilé yìí ire o.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá.
Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.